Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Bọ́láńlé Raheem àti ọkọ rẹ̀ kò bá wa jiyàn, mo kàn ṣàdédé gbọ́ ariwo ìbọn, ọlọ́pàá ẹlẹ́rìí. Òkò bá òun làjà lórí lásìkò tó ń la ìjà, ikú dé. Olùdíje sípò gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP jáde láyé. Ìgbẹ́jọ́ lórí ikú obìnrin agbẹjọ́rò tó pàdánù ẹ̀mí rẹ̀ ní ọjọ́ Kérésìmesì ọdún tó kọjá, Bọ́láńlé Raheem, tẹ̀síwájú nílé ẹjọ́ lọ́jọ́rú ọjọ́ 15 oṣù kínní ọdún 2023. Ẹlẹ́rìí kejì tó jẹ́ akẹgbẹ́ afurasí olùjẹ́jọ́ nídìí iṣẹ́ ọlọ́pàá, Fíyégà, farahàn nílé ẹjọ́ láti ṣàlàyé ohun tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Fíyégà jẹ́ ọ̀kan lára àwọn ọlọ́pàá mẹ́ta tó wà lójú òpópónà lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ó ní Drambi Vandi àti ọlọ́pàá mìíràn ti gbéra láti bọ́ sí ojú òpópónà abẹ́ afárá Àjà láti ṣe iṣẹ́ èyí tó jẹ mọ́ dídá ọkọ̀ dúró kí wọ́n sì yẹ̀ wọ́n wò. Ẹlẹ́rìí kejì náà ṣàlàyé pé nígbà tí mo rí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Venza, mo dá a dúró ṣùgbọ́n wọn kò dúró rárá. Ó yà mí lẹ́nu nítorí pé wọn kò sá eré àsápajúdé rárá. Wọ́n fa gíláàsì ọkọ̀ náà sílẹ̀, mo wá gbọ́ ariwo ní kété tí wọ́n gba ẹ̀gbẹ́ mi kọjá. Obìnrin kan jókòó sí ẹ̀gbẹ́ awakọ̀ ní iwájú ọkọ̀ náà tí ọkùnrin kan sì wà níwájú ọkọ̀ náà pẹ̀lú. Lẹ́yìn tí èmi dá wọn dúró tí wọn kò dáhùn, ẹnì kejì mi Matthew Ameh náà dá ọkọ̀ náà dúró tí wọn kò sì dá òun náà lóhùn rárá. Fíyégà ní kété tí wọ́n gba ẹ̀gbẹ́ àwọn kọjá ni òun gbọ́ ariwo ìbọn. Mo béèrè lọ́wọ́ kejì mi pé Ahmed, kí ló ṣẹlẹ̀? Ẹlẹ́rìí kejì náà sọ síwájú pé obìnrin kan láti inú ọkọ̀ Toyota Venza ni mo rí tó sáré sí ASP tó sì pariwo pé ó ti pa ẹ̀gbọ́n rẹ̀. Ẹlẹ́rìí náà sọ fún ilé-ẹjọ́ pé lẹ́yìn tí àwọn péjọ síbi ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ṣàwárí Vandi nínú ọkọ̀ kórópè tó sá pamọ́ sí tí wọ́n sì gbé e sínú ọkọ̀ Toyota Venza. Mo gbìyànjú láti mọ ohun tó ṣẹlẹ̀. Mo pe Vandi lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Mo ní ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Ó ní kí n fi ara balẹ̀. Ó tẹ̀síwájú pé òun pe Vandi ní ìgbà kejì ṣùgbọ́n ìdáhùn kan náà ló san fóun. Fíyégà nígbà tó dáhùn ìbéèrè agbẹjọ́rò onígbẹ̀jọ́, ó ní ọkọ̀ Toyota Venza mọ̀lẹ́bí náà kò dẹ́rùbà òun tàbí èèyàn àyíká nítorí pé wọ́n lọ ní ìlọ àlàáfíà ni. Rárá o, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Venza kò dẹ́rùbà mí rárá nígbà tó kọjá ní ẹ̀gbẹ́ mi, wọ́n lọ ní àlàáfíà ni. Agbẹjọ́rò fún olùjẹ́jọ́ Adétòkunbọ̀ Odútọ́lá sọ fún ilé-ẹjọ́ láti fún un ní àǹfààní láti lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ó ní èyí yóò fún àwọn ní àǹfààní láti ní òye sí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ilé-ẹjọ́ májísíréètì kan ní ìlú Àkúrẹ́, olúìlú ìpínlẹ̀ Ondo, ti sọ ọkùnrin kan, Fúnmiláyọ̀, sẹ́wọ̀n fẹ̀sùn wípé ó pa ẹnìkan nígbà tí ẹnìyẹn bá wọn la ìjà. Fúnmiláyọ̀ ń kojú ìgbẹ́jọ́ fẹ̀sùn pé ó sọ òkò pa Bámidúró Adéwọlé nígbà tí Adéwọlé ń làjà láàrin Fúnmiláyọ̀ àti ọkùnrin kan tó jẹ ní gbèsè 700 náírà. Ní ọjọ́ 28 oṣù kejìlá ọdún tó kọjá ní ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ìlú Ute ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀, ìpínlẹ̀ Ondo. Olóògbé Adéwọlé tó ń ṣiṣẹ́ ọdẹ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tó jẹ́ ti ìjọba ní Fúnmiláyọ̀ ju òkò bá ní orí tó sì gba ibẹ̀ dé ilé ìwòsàn. Lẹ́yìn ọjọ́ 2 tí Adéwọlé wà ní ilé ìwòsàn ní ẹ̀mí bọ́ lọ́rùn rẹ̀. Ẹ̀sùn ìpànìyàn ní Fúnmiláyọ̀ ń kojú ní ilé ẹjọ́ báyìí. Olùpẹ̀jọ́ iléeṣẹ́ ọlọ́pàá Augustine sọ fún ilé ẹjọ́ pé ẹ̀sùn tí Fúnmiláyọ̀ ń kojú rẹ̀ lòdì sí ẹ̀ka 319 àti 355 ìwé òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ náà tọdún 2006. Augustine rọ ilé ẹjọ́ láti sọ Fúnmiláyọ̀ sí ọgbà ẹ̀wọ̀n Olókùúta títí àwọn yóò fi tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ náà. Nígbà tó ń gbé ìdájọ́ kalẹ̀, adájọ́ R.O. Yakubu ní kí wọ́n sọ Fúnmiláyọ̀ sẹ́wọ̀n Olókùúta fún ìgbà kan ná, tó sì tún sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 19 oṣù kẹta ọdún 2023. Olùdíje sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ní ìpínlẹ̀ Abia, Ọ̀jọ̀gbọ́n Uche ti jáde láyé. Kọmíṣánná fétò ìdókòwò ní ìpínlẹ̀ Abia, John, fìdí rẹ̀ múlẹ̀ fáwọn akọ̀ròyìn pé ọjọ́rú ọjọ́ 25 oṣù kínní ọdún 2023 ni olùdíje náà pàdánù ẹ̀mí rẹ̀ sọ́wọ́ àìsàn kan tó ti ń ṣe láti kékeré. Ó ní nǹkan bí aago 4 ìdájí ni olóògbé ọ̀hún mímí kẹ́yìn ní ilé ìwòsàn ìjọba àpapọ̀ tó wà ní Àbújá. Kalu ní olóògbé náà ti kọ́kọ́ gba ìtọ́jú ní orílẹ̀-èdè United Kingdom kí àìsàn náà tó padà sí ara ẹ̀. Ìròyìn ní inú oṣù kọkànlá ọdún 2022 ni olóògbé náà ti kópa níbi ìpàdé ìta gbangba kẹ́yìn kó tó wá pàdánù ẹ̀mí rẹ̀. Ọ̀jọ̀gbọ́n Kalu ló yẹ kó wà lára àwọn tí yóò kópa níbi ìfọ̀rọ̀wérọ̀ láàrin àwọn olùdíje sípò gómìnà ní ìpínlẹ̀ Abia eléyìí tí kò lè lọ. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Bọ́láńlé Raheem àti ọkọ rẹ̀ kò bá wa jiyàn, mo kàn ṣàdédé gbọ́ ariwo ìbọn, ọlọ́pàá ẹlẹ́rìí. Òkò bá òun làjà lórí lásìkò tó ń la ìjà, ikú dé. Olùdíje sípò gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP jáde láyé. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.